Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin. Ẹ dákun, ẹ tẹ́tí ilẹ̀ kẹ́ gbọ́rọ̀ lọ.
Agbọ́rọ̀ náà.
Bẹ́ẹ̀ bá ti wá ń gbọ́, ẹ dákun, ẹ máa share rẹ̀.
Ká máa ṣe ààrẹ ló dáa jù ká máa ti ń gbọ́.
Ǹjẹ́ ẹ̀san ń bẹ àbí ò sí?
Ǹjẹ́ ẹ̀san tiẹ̀ ń bẹ àbí ò sí? Ẹ̀san ń bẹ àbí kò sí?
Kí ni ìgbàgbọ́ wa nípa ẹ̀san?
Kí ni ìgbàgbọ́ mi àti ẹ nípa ẹ̀san?
Tá a bá ṣàkíyèsí àwọn tí wọ́n gbé ọ̀dọ̀ àwọn àfáà ńláńlá, ẹ rí i pé gbogbo àwọn àfáà ńláńlá, kí nìdí tí wọ́n fi máa ń fẹ́yàwó méjì mẹ́ta? Ìdí ẹ̀ ni pé ó lè ṣeé ṣe kán ṣìfẹ́. Tí wọ́n bá tẹ̀yàn bá ti ṣìfẹ́, tí ẹ bá ti ṣẹyọ̀ kan, méjì, mẹ́ta, ẹ lè rí correction lára ẹlòmíì. Gẹ́gẹ́ àpẹẹrẹ, mo fọkọ̀ bọ bàbá kan láti ní nìbàdàn. Gbogbo ọmọ tí ìyáálé wọn bí pátá, gbogbo ọmọ tí ìyáálé wọn bí, àgbà àfáà ni wọn. Gbogbo ọmọ tí ìyáálé wọn bí pátá, kò sí tó wúlò nínú wọn.
Kò sí ìkọ́lá ìlú wúlò bẹ́ẹ̀, ọ̀pọ̀ ọkùnrin wọn.
Ọ̀pọ̀ ọkùnrin wọn. Látara ìyàwó kejì náà ti rí correction.
Allahu Akbar.
Àkọ́kọ́ nù. Mo fẹ́ bẹ́ẹ̀ ìyá wa sọ̀rọ̀. Ẹ lọ ní ìwà pẹ̀lú àwọn ọkọ yín o. Ẹ̀san bẹ o.
Ẹ̀san bẹ o. Ẹ̀san bẹ.
Ẹ̀san wà o.
Ẹ̀san wà. Yàrá níwà lọ́kọ wa.
Àkọ́kọ́, nǹkan méjì lọkùnrin ò fẹ́ pé ó lè ṣeé ṣe kó gba kámú tó bá ṣẹlẹ̀. Ọkùnrin ò fàfojú di rárá.
Ọkùnrin ò fà fojú di.
Ọkùnrin ò fẹ́, kò fẹ́, kò fẹ́.
Ọkùnrin ò fẹ́ àfojúdi.
Ẹ dákun, ẹ máa.
Ọkùnrin ò fẹ́ àfojúdi.
Bẹ́ẹ̀ ni, ọkùnrin ò fẹ́ àfojúdi bó ṣe lè wù kó rí. Ọkùnrin ò fẹ́.
Ọkùnrin ò fẹ́.
Obìnrin sì ló ní kó máa ṣàfojúdi. Obìnrin fẹ́ràn àfojúdi.
Ìwà obìnrin jẹ nìyẹn, iṣẹ́ obìnrin nìyẹn.
Obìnrin fẹ́ràn àfojúdi.
Obìnrin fẹ́ràn àwọn máa ṣàfojúdi, ọkùnrin ò sì fẹ́.
Ọkùnrin ò sì fẹ́. Lẹ́yìn náà, obìnrin láìkì àṣírí. Obìnrin fẹ́ràn àṣírí. Ìdínú ọ̀pọ̀lọpọ̀ iye obìnrin kì í fi fẹ́ fàáfà lórí àfà ò láṣìírí.
Lórí àfà ò láṣìírí.
Ẹlẹ́ẹ̀kẹta, obìnrin fẹ́ràn ẹni tó bá ráàyè.
Obìnrin fẹ́ràn ẹni tó bá ráàyè.
Olóòrùn ráyè.
Olóòrùn ráyè. Fífarífájá.
Fífarífájá. Obìnrin fẹ́ràn rẹ̀.
Obìnrin fẹ́ràn ẹ̀.
Ṣé wọ́n ráwọn obìnrin rere ń bẹ o? Kódà wọ́n ń bẹ nínú ìjọba yìí. Tán pọ̀ dáadáa. Tí wọ́n fẹ́ràn ọkọ wọn dénúdénú.
Dénúdénú.
Irú obìnrin bẹ́ẹ̀ ni kí wọ́n jẹ́ o.
Ó ní kí wọ́n jẹ́ o.
Má jẹ́ destroyer.
Má jẹ́ destroyer. Má jẹ́ bá ti jẹ́ obìnrin obìnrin tí sọ lọ́rọ̀.
Ẹnìkan bí mi léèrè ọ̀rọ̀ kan lánàá. Lára àwọn tán lọ kí ó lọ́fà ni. Wọ́n ń ṣàlàyé pé àwọn ìyàwó àfa àwọn, wọ́n dẹ̀ mọ́ ṣe dáadáa o. Yìí tí wọ́n ń ṣe dáadáa jù, àwọn ọmọ rẹ̀ wá rí rádaràda.
Ọmọ rẹ̀ wá rí rádaràda.
Bó o lórí àfa, wọ́n ní ẹ bá túmọ̀ rẹ̀.
Túmọ̀ rẹ̀ kí ló fà á?
Ẹ̀yin wo pé ń ṣe dáadáa ni. Ó lè jẹ́ pé bí ó ṣe ba ayé àwọn ọmọ míì jẹ́, ọmọ ọlọ́mọ míì jẹ́ ní bẹlẹ́mìí rẹ̀.
Ní ìjẹ́lọ́kàn rẹ̀, ó sì máa tó dáadáa ẹ̀yìn.
Ọlọ́run ní kinní kan lòun ní báyìí ṣe o. Àbòsí.
Ọlọ́run lè lọ́wọ́ mi ní ká ní sàbòsí láyé láyé. Tó ló bá tó bá sì jẹ́ náà ló bá.
Ẹ gbọ̀ fọ́kọ yín o.
Ẹ gbọ̀ fọ́kọ yín. Ẹ tán yányán sínú ọkọ yín.
Ẹ gbọ̀ fọ́kọ yín o.
Ẹ gbọ̀ fọ́kọ yín.
Wàláì, kò sóògùn fẹ́ o, kò sóògùn fẹ́ tó kọjá ìwà.
Kò sí òògùn fẹ́ kan tó kọjá wà.
Láwọn Yorùbá.
Ó ní àwọn Yorùbá.
Wọ́n ní ìwà lọ́ba àwúre.
Yorùbá ní wà lọ́wọ́ àwúre.
Kò sí bó ṣe lè kó ní tí a bá ṣe dáadáa sí ọkọ fi sí ìwà járe.
Ní kọ̀rọ̀ ní àti ní gbangba.
Ọmọ rẹ̀ ó yà rè.
Ọmọ rẹ̀ ó yàrá, ọmọ rẹ̀ ó sọ ìlú.
Ọlọ́yin sálábòsí.
Ọlọ́run kì í sálábòsí.
Wọn kò ní báyìí ṣe láéláé.
Nípa ìsàkòsí láéláé.
Kò ní báyìí ṣe. Torí ẹ̀, ọ̀rọ̀ tèmi, ẹ bá wò dáadáa, èmi ò bẹ́ẹ̀ nìkan wí o. Mo lè sọ̀rọ̀ lónìí kó ta ẹ́ la.
Tẹ́lá tọ́jú wa ń bẹ̀rẹ̀ ya múlò.
Ń bá òdodo ni ó múlò.
Oníkọ́ ya múlò.
Wọ́n ṣàbúrú ni. Tó bá ṣàbúrú fún mi ń kọ̀rọ̀, òun ò sọ, òun ò pariwo.
Pariwo ẹ̀.
Àwọn ọkùnrin míì tóbìnrin wọn bá finá tẹ̀ wọ́n, tó ń finá tẹ̀ wọ́n, kọ́ ò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Gbọ́dọ̀ sọ̀rọ̀.
Wọ́n ní ọ̀rọ̀ nu ilé ti nínú ilé láti ṣe. Tó bá ṣe dáadáa nu ilé, aṣọ tà á.
Aṣọ pàmànà.
Bọ́ọ̀ sì ṣàbúrú nu ilé, aṣọ tà á.
Aṣọ ta. Bàbá mi kan sọ pé àwọn tó bá kú sínú lóṣèlú òní tó kà ní.
Tó bá kú wọn ní gbọ́dọ̀.
Kó pọ̀ mọ́nà.
Ńgbà Mọ́ríàmù Sáńdà kọ́kọ́ rẹ̀ táyé ò gbọ́.
Ayé kọ́, gbogbo ayé pátá ló kọ́. Wọn náà wọ́n kò wọ́n ta ẹ̀ ẹ̀ gbà mí o. Wọ́n sì lọ́ bá kú sí ẹ̀ wọ́n sọ ta.
Èyí ṣe tá à ní pariwo.
Pariwo mọ̀nà.
Tó já síkú. Ẹ̀yẹ lámúmára, má lámúmára o.
Ńlá mọ́ra. Má tẹ̀ tí ò dá mọ́ra.
Má lẹ̀ mọ́ra o.
Tẹ̀ mọ́ra. Pariwo síta kéka jáde.
Nígbàjáre.
Kò sí o.
Ẹ̀san ò ní gbèrò, ẹ̀san ò ní kú. Ìyá tó bí èmi, ẹ máa gbọ́ o. Ìyá tó bí mi kọ́lé. Nígbà tó kọ́lé, true life story ní tí mò ń sọ yìí o.
Ìtàn tó jẹ́ òótọ́ àti bàbá bá lómi sọ yìí.
Ó wá bu ọkọ ẹ̀ láṣìírí pé àjọkọ́lé.
Ọ̀kan ní ìyá sì ló kọ́.
Gbangba yẹ mo ti ń sọ̀rọ̀ yìí.
Ìyàwó sì ló kọ́.
Ẹni tí bàbá mi wá fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó kejì, ọdún tó ń ṣèyàwó náà bí lọ́mọ.
Dáadáa. Ọdún tí bàbá ṣe ìyàwó pẹ̀lú ìyálé, òun ni wọ́n bí ẹni tí wọ́n fẹ́ lé ìyálé lọ́mọ.
Àwọn tó fẹ́ sínú ilé tí màmá mi kọ́.
Ilé tí ìyálé kọ́ tó kọ ọkọ ẹ̀ láti rí tó lọ́kọ ló kọ́ ló bá fẹ́yàwó sí.
Kì í sọ̀rọ̀ ọmọdé agbọ́ ní.
Ọlọ́run jẹ́ akọ́lọ́jẹ́ àmọ́ àkọrin tí bàbá bá ló ń sọ true life story yẹn.
True life story.
True life story yẹn.
Ẹ wá wo ayé ìyá mi lónìí.
Ooo, ẹ̀yin náà wò ó.
Sáyé ìyá mi dàbí òní.
Láyé màmá wa wá da àbí kò da, ó lẹ́yìn náà rí ẹ ẹwẹ́nu rẹ̀ ẹwẹ́nu ọkọ.
Màmá mi tún wá gba ìyàwó tán fẹ́ lé láàyè. Wọ́n tún wá ń ṣe bí orogún.
Wọ́n wá ń ṣe ní orogún.
Lọ́dún tí màmá mi ṣe ìyàwó náà bí ìyàwó tán fẹ́ lé wọn.
Ìyàwó tí wọ́n fẹ́ lé wọn, ọlọ́run màmá ń ṣe ìyàwó, òní bí ìyàwó tí wọ́n fẹ́ lé wọn.
Gbogbo ọmọ tí màmá mi bí ló lálùbáríkà o.
Alhamdulillah. Lọ́sílọ́.
Kò sí tí ò nílé lórí nínú wa.
Kò sí àṣà àtàrí nínú wa.
Kò sí àṣàdànù.
Kò sẹ́lẹ̀ tí ò nílé lórí nínú wa.
Akànjúra wa lọ dé.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí àdéhùn Ọlọ́run.
Gẹ́gẹ́ bí àdéhùn wa lápẹ́ ẹ máa jura yín lọ.
Ẹ̀yin obìnrin, ẹ lọ níwà o.
Ẹ lọ níwà, ẹ lọ kọ̀ fọ́kọ yín.
Ṣé wàá rí nígbà ayé màmá mi tèmi rí nínú tèmi rí tí fi dá yín lẹ́kọ̀ọ́ ni pé tí màmá mi bá fẹ́ ṣe ìyàwó àwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ wọn, wọn à lè ṣerú ẹ̀fọ́ ọmọ wọn, wọ́n di ẹrù ìwọ kúkú máa wọ́n di ẹrù máa mi ò máa ṣe dáadáa sọmọ ọlọ́mọ, àwọn ọmọ wọn sì máa sunkún.
Láyé ayé ọ̀dà.
Kí ló ń ṣe ìyá yìí?
Wọ́n sì yá yìí, wọ́n ló bí ara.
Ọmọ ọlọ́mọ.
Ọmọ ọlọ́mọ ni wọ́n ti ẹ̀rù bá wá tó ní pé lọ́yọ̀ ọkọ.
Àsán mọ tán ṣe.
Àti ìyàwó àmọ́ tí wọ́n ṣe.
Ẹ̀yìn ìyá wa ẹ̀yìn ìyá wo obìnrin, ẹ bọ̀rọ̀ yìí o.
Àti wọ́n ń ṣe. Ẹ̀kọ́.
Ẹ fi ṣèwà wo.
Ẹ fi ṣe wá wù. Àgbọ́yé ní kẹ́sì gbọ́.
Gbogbo ẹni tó bá bímọ tó ọmọ rẹ̀ èèyàn ó fà bẹ́ jóná ni.
Ó wà fẹ́ tó lọ ní o.
Àwọn ọmọ yín ó yàn o.
Àwọn ọmọ wa ń yẹ pẹ̀lú òkú Ọlọ́run.
Ọlọ́run ní sinimá wa ní waste products.
Àmì ibi tẹ́ ẹ̀ ti rí nọ́mbà yẹn ó ní pé ẹ ṣe dáadáa sáwọn ọkọ yín.
Ẹ ṣe dáadáa sáwọn ọkọ yín ni o, ẹ tọ̀ ọkọ yín ni o.
Tẹ́ ẹ bá ti wá ṣe dáadáa sáwọn ọkọ yín, tẹ́ ẹ ṣàfojúdi, dandan ní kẹ́lá lùbáríkà.
Dandan ní kẹ́lá àlùbáríkà fún ọmọ yín kí wọ́n sì yàn rere.
Àwọn nǹkan tó wà á máa jáde wò, àwọn igi ńlá kan máa wá wù láàrin ìdílé.
Ìdílé.
Ibi tádàwò tí máa ṣẹlẹ̀ nù. Àwọn igi ńlá tó bá wù nínú ilé, ẹ̀rọ mọ́ o.
Ẹ̀rọ ọmọ kí ńlá tó bá wù o. Àdéhùn Ọlọ́run ni pé àwọn kí ńlá tó máa wù nínú ilé tó bá wù ẹ̀rọ mọ́.
Ẹni tí ò bá ti rọ̀ mọ́ yóò ṣe àgbákò.
Ẹni tí ò bá ìrọ̀ mọ́ yóò ṣàgbákò àkómi àgbàrá yóò gbé sọ̀rọ̀.
Wàláì. Àmọ́ a ní sálẹ́mọ̀ mọ́ láwọn ọkùnrin kọ̀ọ̀kan nínú ìdílé.
Nínú ìdílé.
Bọ́ ọba igé, tọ́ ọba gbìyànjú ọ̀ lé ní gé náà o, títí bí ò bá dúró.
Títí bí ò bá ti dúró bá ti ra bàtó dá ayé rẹ̀ ká.
Ọ̀ lé ní gé o.
Ọ̀ lè rí ké.
Ṣùgbọ́n ọmọ sunkún jojúmọ́ ni.
Ọmọ àsùnkún ti ojúmọ́ ni pé á kí ló wá dé tí wàá rọ̀ lọ́bì yìí.
Wọ́n lọ tábùsọ̀ àbísù ìfàyàwó tó gbàgbà bàkàrí.
Lọ́rọ̀.
Yíò ní ẹ̀yin ọkùnrin, ẹ tọ́jú àwọn ìyàwó yín, ẹ ṣe dáadáa.
Ẹ ṣe dáadáa fún ìyàwó yẹn, tọ́jú wọn dáadáa kó wọn lórí owó.
Ẹ tọ́jú ọmọ.
Ẹ tọ́jú ọmọ.
Ìwọ ìyàwó tó bá rí kó lórí ibú lọ fẹ́, tọ́lọ̀ mákàdá akẹ́kọ̀ọ́ ayé lẹ̀, responsibility ọmọ dákun, torí gbà ní obìnrin máa ń ṣàgbákò lórí ibú. Torí lórí ibú pọ̀ nínú àwọn ọkùnrin.
Pọ̀lú àwọn ọkùnrin yẹn panapana.
Tí ò fẹ́ kankan ṣe.
Tí ò ní kan ṣe.
Tó o bá ti ṣìrìn, sáàmù ọmọ rẹ kọ́ ọ máa tọ́jú ẹ̀ tiẹ̀.
Máa tọ́jú ọmọ rẹ o.
Tọ́jú ọmọ rẹ.
Tọ́jú ọmọ rẹ. Tọ́jú ọmọ rẹ, mọ́jú ọmọ yẹn náà nílò kúrò.
Lórí lọ́lọ́kulò kọ́ àfáà mi.
Tọ́jú ọmọ rẹ.
Carry responsibility ọmọ yẹn.
Responsibility ọmọ yẹn kó kálẹ̀.
Fún ní sound education.
Ẹ̀kọ́ tó lè kó fún ọmọ yẹn.
Máa tọ́jú ẹ̀ fúnra ẹ̀.
Máa tọ́jú ẹ̀ fúnra ẹ̀.
Ọ̀rẹ́ mi kan bẹ lọ́fà olókọ mi, a ní fúnra ẹ̀.
Fúnra ẹ̀.
Wọ́n ní àbẹ́là sọ́ọ̀lì abálẹ̀ lọ́wọ́sì.
Bẹ́ẹ̀ni.
Fúnra ẹ̀.
Fúnra ẹ̀.
Bí bàbá ẹ̀ lẹ̀, lára máa ní bàbá, ọ sọ fún pé bàbá ẹ̀ ti kú. Ó lè má ti kú torí bàbá tí ò tọ́jú ọmọ òkú ni.
Òkú ayé ni, kí láǹfààní ẹ̀? Kàmúra kan pé bàbá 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 rẹ̀ ti kú.
Ọlọ́ ti kú.
Òkú ayé ni.
Ragadu ọmọ rẹ tó tọ́jú ẹ̀.
Àgbàbọ́mọ rẹ̀ kó tọ́jú ẹ̀.
Ọ ti mọ̀ pé bàbá ẹ̀ olórí ikú ni, ọ̀mùtí ni.
Ọmọ tí ni ọdún wa bàbá wa fa ọmọ rẹ̀ kọ́ lọ fún pé ọmọ rẹ̀ ni wọ́n dákọ̀ wàhálà wàhálà tí nìyẹn yóò kọ́ lọ sí ọmọ lórí àkúyà.
Yóò kọ́ lọ sí mú.
Yóò kọ́ lọ sí, yóò kọ́ lọ sí ẹni lọ sí. Yóò lówó ọkọ̀ ló.
Wàláì, tó bá ti mọ̀ pé ọ ti sìnrìn, gba ọmọ ẹ̀ mú kọ́ tọ́jú ẹ̀.
Ọmọ rẹ̀ mú dáadáa kọ́ tí èmi ọmọ rẹ̀ kọ́ fún ní sound education.
Ìyá Barrister ló tọ́jú Barrister o.
Bẹ́ẹ̀ni.
Àpèjúwe mi. Ìyá Sunny Adé ló tọ́jú Sànní.
Ló tọ́jú Sunny Adé. Ìyá Pasuma ló tọ́jú ẹ̀.
Ìyá Pasuma ló tọ́jú ẹ̀ o.
Ló tọ́jú ẹ̀. Ìjọ ọmọ rẹ̀ dáadáa.
Pẹ̀lú ìdí kan àbí kejì. Sáà náà wá gbàgbé ìyá ẹ̀.
Sọ́gbàgbé ìyá yẹ. Gbogbo àti bá tó kọrin ìyá mi ìyá mi náà ni.
Ìyá mi ìyá mi.
Ìyá mi ìyá mi ooo ìyá mi.
Wọ́n torí ọkùnrin kó wá gbàgbé ọmọ.
Wá gbàgbé ọmọ.
Bí sábàbí kan àbí kejì bá ṣẹlẹ̀ sí ọ, bọ́kùnrin bá fẹ́ fẹ́ ọ, mo ti bímọ méjì o, mo bímọ kan o, mo bímọ mẹ́ta o.
Mẹ́ta o.
Olórí búùsì mo bí ọ fún o. Ọ jẹ́wọ́ ni.
Ọ̀jẹ̀wọ́ ni ọ̀nà mi. Ọ̀nà àkọlé ọ̀nà ọmọ. Jẹ́ kọ́ mọ̀.
Olórí ibú yìí máa ṣèrè ká ni o.
Olórí ikú máa sì rè ká ní o.
Ǹsì kankan mo jọ.
Ìfẹ́ máa yẹ ojú ọdún ọkọ̀ sọ́dọ̀ o.
Dákun tọ́ bá nǹkan fẹ́ fẹ́ mi, ọ̀fẹ́ mi pẹ̀lú ọmọ.
Ọ̀fẹ́ mi fẹ́ bùkátà ni wọ̀nyí ni o.
Ọlọ́run ó bá mi sọ lẹ́sàn-án olóore.
Wọ́n bá sọ lẹ́sàn olóore.
Tó bá jọkùnrin gidi, wàláhì yóò gbà.
Owó gbà bẹ́ẹ̀ yóò fi ọ̀fẹ́ ṣùgbọ́n rẹ̀.
Yóò fẹ́ ọ̀fẹ́ ṣùgbọ́n.
Nígbà ló fẹ́ ta ní ṣùgbọ́n rẹ̀ sí.
Àmọ́ ọtí bímọ mẹ́ta, Ọwá ṣe ìdìgáàmù kìíní kan fílẹ̀ sílẹ̀.
Ọwọ́ bẹ̀rẹ̀ sí pamọ́.
Ọ̀ ń pamọ́.
Ọ̀bẹ tí ó wà.
Tó bá padà mọ̀.
Nígbà kan bá tí ó kó.
Ẹ padà túká.
Ẹ padà túká, á ní kí ló máa fún mi sí.
Kí ló tó tọ́ fún mi?
Àwọn kan ló bí nà ó ló bẹ̀rẹ̀ kàrẹ́ méjì ti wá wá.
Ọgbọ́n. Ẹ̀san ń bẹ o.
Sọ́bẹ̀.
Ẹ má rò pé ò sẹ́sàn o. Mọ́sọ̀ ògùn fẹ́ torí ọkọ rẹ o.
Má sọ òkun fẹ́ nítorí ọkọ ẹ.
Lórí gbogbo bó ṣe ń jáde tó jáde gbogbo ẹ mò ń rí ẹ o. Yóò mọ bẹ́ẹ̀.
Yóò mọ bẹ́ẹ̀ dẹ́kun ẹ̀.
Yóò mọ bẹ́ẹ̀.
Yóò mọ bẹ́ẹ̀.
Mò ń rí ẹ dáadáa. Yóò mọ bẹ́ẹ̀ o.
Yóò mọ bẹ́ẹ̀.
Ìwà gángan lọ́ba àwúre.
Ìwà gángan ològùn fẹ́.
Òògùn lẹ̀.
Òògùn bá lọ sí káàkiri ilẹ̀ ìwà ní ọmọ tó.
Oògùn ẹ náà ni òjò lákòjọ.
Náà ni òjò lákòjọ. Àdúgbò ti náwó káàkiri ni.
Bí ìgbà táyé ń ṣe ọ́.
Nígbà táyé bá ti ọ́. Fún pápá yẹn dúdú láti lọ wá káàkiri. Ọdún yẹn lọ́wọ́ ọdún tó wà lọ sí pápá yẹn tó wà lọ sí pápá yẹn.
Ọgbọ́bọ̀. Ẹ jẹ́ àwo sọ́ọ̀tù Nájímì. Káwo tó lọ ń wí. Allahu Akbar. Káwo láti 36. Ọlọ́run ní Bismillahir Rahmanir Rahim. Amúlámú Yunaba bima fi suhufi Musa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم لم ينبأ بما في صحف موسى أم لم ينبأ بما في
موسى أم لم ينبأ بما في صحف موسى أم لم ينبأ بما في صحف موسى
وإبراهيم الذي وفى ألا تزر وازرة وزر أخرى وأن ليس للإنسان
Allahu Akbar. إلا
ما سعى وأن سعيه سوف يرى.
وأن سعيه سوف يرى ثم يجزاه الجزاء الأوفى ثم يجزاه الجزاء
أوفى.
Ọlọ́run ní amúlámú Yunaba.
أم لم ينبأ بما في صحف موسى.
Ṣé wọ́n fún ẹ lérò pẹ̀lú tí ń bẹ nínú sún nínú tákàdá tíra Musa yìí?
Ṣé wọ́n fún ọ́ lórí ẹ̀ ní?
Ṣé wọ́n mọ̀ pé tí ń bẹ nínú Kùránì náà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ká ṣe dáadáa náà ní ká ṣe dáadáa. Ká má ṣìkà, ká má ṣìkà.
Amọ́síkà náà ni.
Ká ṣe rere, ká ṣe rere.
Ká ṣe rere náà ni.
Wọ́n mọ̀ pé nǹkan kan náà ni.
Ìkankan náà ni. Òfin Ọlọ́run ní yàtọ̀.
Wà Ibrahim alladhi waffa.
وإبراهيم الذي وفى.
Ibrahim tó pé àdéhùn. Ibi tí ìyapa ẹnu máa ṣẹlẹ̀ nù. Nígbà tí Ibrahim wojú Ọlọ́run fọ́mọ, ká fi ń ṣe yẹ̀yẹ́, ọ yóò àfún mi, ó dàbí òkú. Ọ yóò àfún mi, ó dàbí òkú, ọ̀rọ̀ nu. Nítorí tí ọ̀rọ̀ áwòrán yá. Táwọn èèyàn sọ pé ẹ ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ò ní déédéé sọ pé lọ pa ọmọ, kò ní lálàá pé lọ pa ọmọ, ó ti sọ ni. Nígbà wá yá náà wá ń sọ pé ànábì Ọlọ́run kò jẹ́ sọ bẹ́ẹ̀ yìí lọ́wọ́. Níbi èèyàn ni lóòótọ́ ànábì Ọlọ́run. Ìwọ tára bá ní lónìí, rántí tó ti fẹnu sọ o.
Wọ́n ti fẹ́nu rẹ sọ.
Rántí o, tó bá yá Ọlọ́run yọ sí ọ.
Yọ sí ọ.
Ànábì Ibrahim ní
Alayhi salatu wa salam.
àwọn èèyàn wọ́n fi mí ṣe yẹ̀yẹ́ pé ta ni ọmọ wo ni ó gbẹ̀yìn mi?
Bẹ́ẹ̀ ni.
Ṣé eléyìí ló tó lè láwùlé lé báyìí?
Ilé ìlera ọdẹ báyìí.
Wọ́n lọ ọ̀yọ́ àti ẹ̀fún lọ́mọ.
Ẹ̀fún lọ́mọ.
Kódà tó bá ti ẹ̀fún lọ́mọ, tó bá tiẹ̀ wá kú, wọ́n tẹ̀ mọ̀ pé ń wèé ságàn.
Wọ́n mọ̀ fún mi sáàkà ó bí ó kú ni.
Ó gbé okú ni. Ló bá sùn, ló bá lálàá, ló bá rí pé òun ń dúnbú ọmọ òun.
Allahu Akbar.
Ọlọ́run ọ̀ọ́dún ni.
Ọdún ni.
Bí wọ́n ti sọ bẹ́ẹ̀, bí wọ́n ti wí.
Ọtí wí.
Tẹ̀kìrímọ̀ náà máa fẹ́ ṣe fún ànábì Ọlọ́run. Wọ́n ní kò rí bẹ́ẹ̀.
Ní òrí bẹ́ẹ̀.
Wọ́n fi ṣe tẹ́kìrímọ̀ ni.
Wọ́n fi ń sàkọ́wé fún wọn ni.
Ọlọ́run yìí sọba àkà.
Náà tó sábà ká.
Tí wàá dédé sọ pé kálẹ̀ bí Ọlọ́run lálàá, tó sì ní kọ́ tó bá lálàá kó apá wà máa sọ́bà kó mímú sí bá ti ń kọ́.
Ó pé o tó bá dé báyìí nínú àbá nínú àdánwò kọ́.
Wọ́n bí wọn kátàkátà
Ó lè tọ́ ọwọ́ ara yín, ẹ̀yin lẹ́ka fúnra yín, kò lè fi ẹ́ sí. Kò lè fi ẹ́ sínú Kùránì.
Kí ni bẹ́ẹ̀ lọ́la sí wà fà kí la fẹ́ yọ ló ń bẹ̀? Àdéhùn ló pé?
Àdéhùn wo ló pé? Ẹmu jáde, ìwọ́n bá ní òrí bẹ́ẹ̀.
Àdéhùn pa ní ó pọ̀ ọmọ rẹ̀, ó sì ṣe tán àtẹ̀pá.
Ó lè ṣe àpá.
Òun náà òun làdéhùn tó
Ó náà làdé ọlá ní Ibrahim pé.
Lẹ́yìn rẹ̀, ìwọ náà ṣàlàyé tiẹ̀.
Ṣé tiẹ̀?
Wọ́n bẹ ebu.
Bàbá ewu. Bí àwọn ẹlòdò.
Káyé ó gbọ́ tiẹ̀ náà.
Káyọ̀ ọgbọ́n tiẹ̀ náà tú. Ó ṣe yí ẹ.
Tí bó ṣe yẹ.
Tú bó ṣe yí ẹ, ọ̀rọ̀ ekú kọ̀.
Ọ̀rọ̀ ebú kọ́.
Ọ̀rọ̀ ekú kọ̀ kọ̀ mọ́ ekú dání.
Àwọn tí ó gbọ́ sípò làákàlẹ̀ yẹn.
Àbí?
Wọ́n gbọ́ tọ̀ tó wọ́n gbọ́ tó sì.
Tó sì.
Kábílẹ̀ bẹ́ẹ̀.
Wọn lè jọ́ tó rẹ̀ jọ́ tiẹ̀.
Kí wọ́n la fẹ́ yọ àlàáfà sírò.
Àlá taziru waziratun wizra ukhra.
Ẹrú ẹsẹ̀ ẹnì kan ò ní rú ẹsẹ̀ nìkan o. Nítorí ọ̀sẹ̀ lọ́gbà o. Ọ̀ ní bí àlùbọ́sà kan wẹ̀ fọ́ o.
Allahu Akbar.
Arábìnrin kan ó sì mú testimony, kí ni ìwé testimonial, ìwé ìrìsọ́ọ̀tì, ìwé kẹwàá àbí testimonial náà kan pè é? Ṣé testimonial náà pè é? Testimonial certificate àbí? Ọmọ orogún rẹ̀ ń palẹ̀ máa ti lọ yunifásitì, wọ́n á ní ìdí testimonial certificate, ó sì mú, ó sì fàya.
Ó fàyà.
La ilaha illallah.
Nítorí kí ọmọ orogún rẹ̀ ó má lè lọ
Ó lè tẹ̀síwájú.
Ó sì fàya.
Máa wò ká.
Nígbà tó di pé ó bọ́lẹ́lẹ̀ láwa padà rí, wọ́n padà rí testimonial yẹn àbí wọ́n tiẹ̀ rí, wọ́n rí ọ̀rọ̀ tó hàn, true life story ni o.
Ọ̀rọ̀ tó wà tó ṣẹlẹ̀ ní bàbá ń sọ yìí. Ọ̀rọ̀ àròsọkọ́.
Ọ̀rọ̀ àròsọkọ́. Gbogbo ayé sì mọ̀ pé ẹni báyìí ló ṣiṣẹ́ yìí. Ẹ dákun, ọmọ tó tọ́jú testimonial rẹ̀, ọmọ ń mọ̀mọ́ níláárí.
Ó ní láárí.
Allahu Akbar.
Ó ní láárí.
Àbí òní láárí?
Ó ní láárí mọ̀nà. Tọ́lá ní òde ó débẹ̀.
Ibi tó lọ́mọ ní òde ó mọ̀ níbẹ̀.
Ó débẹ̀.
Kódà ẹni tó tọ́jú testimonial ọmọ ọlọ́mọ, òun bẹ̀rẹ̀ sí rí kọsẹ̀.
Ó bẹ̀rẹ̀ sí ní rí kọsẹ̀.
Àwọn ọmọ tiẹ̀ ò rọ́nà lọ.
A máa ti ọ̀rọ̀ lọ. Ó fa tẹsímọ́nì ọmọ ọlọ́mọ ya láyé ni. Ọlọ́run wá fa tẹsímọ́nì ọmọ tẹ̀yẹ lọ́rùn.
Àfi tó bá túbá.
Àfi tó bá túbá.
Ààyè túbá sì wà o.
Ó tó wà. Àyè tó bá sì wà. Ọlọ́run tó ní tí àti túbá báyìí.
Ọlọ́run tó jà sí túbá.
Ọ̀ni.
Ẹ mọ́ ṣìkà.
Ẹ má ṣe kà.
Ẹ̀san ń dúró de kálukú.
Ẹ̀san tó olúkálukú. Ẹ má ṣe kà.
تزر وازرة وزر أخرى ألا تزر وازرة
Ó náà kẹ́yìn náà ló bá orogún rẹ̀ mọ́ pé yá kó lé ọkọ wa, ọkọ wa yìí ò dáa. Orogún kú ó kú tán, lòún bá rẹ̀ dé mọ́lẹ̀ ní òkú.
Ló bá tẹ́kọ̀ọ́ ó bá lọ́mọ́ ó bá ti sáàjì orogún lọ ó bá lọ́mọ́ ó sì sọ pé tọ̀ tó bá ti kú ò báyìí ìjọ kejì alẹ́lẹ́.
Èmi náà kú o.
Tó bá kẹ́rù tèmi náà lọ. Tíbi lọ bá báyìí ló bá kẹ́kọ̀ọ́ ó bá lọ́mọ́. Máa wọ́n kọ́ yẹn níbo.
Ọmọ tí tibí wá fi lẹ̀, ọmọ náà nínú ọmọ tó ní láárí lọmọ náà wà lórí.
Ọmọ orogún tán lé lọ.
Wọ́n lé lọ.
Òun wà lẹ́nu ìyá báyìí.
Ó wà lẹ́nu ọ̀yà èyí àbẹ̀lẹ̀ agbẹ́ta ń sọ sí àbẹ̀lẹ̀ tá a bá fi yé ó wà lẹ́nu ọ̀yà ní sèé.
Yóò sì jẹ́ pẹ́.
Yóò sì jẹ ìyá pẹ́ dáadáa. Kódà yóò mú pé ọ̀tà sí i.
Áàpù tó bá tó bá.
Àfi tó bá túbá lókù.
Àní ẹ mọ́ sí ká.
Ẹ má ṣe kà. Tó bàbá yé ṣe kà, ọlọ́run ò ní yé máa dá lóró.
Ọ̀ ń ṣèkà, ọ̀ ń tẹ́lẹ̀ ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ nítorí kọ́ mọ̀ lẹ́lẹ́ bá jẹ́ olórí.
Ó lè wà tó lórí.
Àìrọ́ ló ń pa.
Ìrọ́lọ́ pa.
Ọ̀ níbi tó.
Ó níbi kan tó fẹ́ lọ. Ọ bínú òkú onílé tó lọ nílé tó lọ́wọ́ bá dídí fàyọ. Ó níbi tó fẹ́ lọ. Wọ́n náà ló bọ́ sí ń rà fún. Ló bọ́ sí ń rápálá.
Lọ́lọ́ fi ní wàhálà lè ìnsá ìlà mọ̀nsá.
وأن ليس للإنسان إلا ما سعى.
Kò sí nǹkan kan fún mi èèyàn àfi tó bá ṣe ní ó gbà ó. Ìtumọ̀ yóò máa túmọ̀ ayé àtọ̀run. Tó bá ṣe láyé yìí lọ́ọ́ gbà ó.
Ó lọ gbà.
Mo pìtàn kan fún ọmọ mi kí n tó jáde ńsìn. Nígbà tí Cairo tí mo lọ ní àkókò kan sẹ́yìn, tí mo lọ wòyàwó mi tó wà ń bẹ̀. Mo wá rí ọmọ kan, ìsà ń sàpẹ́lẹ̀ mi ò mọ̀ rí, òun náà mọ̀ mí rí. Nígbà tó lọ wá sí, mo wá lọ gẹrun nílé bábà ní ìtọ́já sí pòkò ọ̀la tí mo fẹ́ fi Cairo sílẹ̀, mo fẹ́ fi ìlú sílẹ̀. Lọ́mọ yẹn bá tún wá bá mi.
Wọ́n tún wá bá bàbá.
Fóònù nǹkan kan, ah, aláàjì, ibi lẹ́tún wà, ọ̀la ni mo lọ lálẹ́ lọ, ló bá sanwó tí owó ọ̀run tí mo gẹ̀ báyìí.
Owó ohun tí bàbá tẹ̀lé.
Níbo ni wọ́n, níbo ló wà? Mo ṣe lòún gbé, mo ṣe ni bàbá òun gbé. Kí ló kọ bàbá rẹ? Ó ní Tájù. Tájù. Tájù bò ó? Tájù bàbá òun. Kí ló kọ tiẹ̀? Ó dákọ ara ẹ̀, mo fọkọ ibo láti rí. Ọmọ yẹn ti ní owó yẹn kankan. Èmi ni mo gbókọ rẹ jáde.
Láwọn Mi ni àbá tí wọ́n pè tó wá forúkọ rẹ̀ jáde.
Allahu Akbar.
Ó ní irọ́ ni. Mo ní pé bàbá rẹ̀.
Pé
Ọlọ́pàá dókítọ̀. Dókítọ̀ ni wọ́n mọ̀ mí sígbà yẹn. Ló bá pè mí, ló bá pè bàbá rẹ̀.
Wọ́n fi abẹ́ nílé.
Bàbá kan wà bí òun gangan ní dókítọ̀ làwọn. Wọ́n ní àwọn náà gbókọ jáde.
Àbá tó sọ orúkọ ẹ jáde nù.
Àwọn làtàìsà ẹgbẹ́ wa Muslim Country Club. Àwọn náà, àwọn ní bàbá rẹ̀ yà dọ̀bálẹ̀ fún wọn, yà dọ̀bálẹ̀.
Ó kí wọn dáadáa tàpọ́lé wọn.
Wàá ní sàlìsàlì lánàá.
وأن ليس للإنسان إلا ما سعى.
Wàhánà sẹ́yàwó.
وأن سعيه
Sáà. Àbí mo sọ ìgbà tí mo tẹ káàrò yẹn tí mo sọ ọ̀rọ̀ tó ti jẹyọ láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ yìí.
Lórí ọ̀rọ̀ rẹ̀.
Ká ní aburú ni mo ṣe fún bàbá rẹ̀ ìjọ náà. Àbí pé mo gbèrò láti pa ọmọ yẹn. Láti pàdé ọmọ tó
Wọ́n sì pàdé náà.
Pàdé olóró ni òdògbò bí oró ni sáfù.
Olówó ya sáfò. Ṣé ẹ̀ sí papọ̀? Àwọn àpapọ̀ bẹ́ẹ̀ yá tètè tẹ́lẹ̀ bì.
Eré. $1,000 lọmọ yẹn fún mi.
Lọ́wọ́ fún bàbá jẹ́ náà náà.
Allahu Akbar.
Laysa lil insani illa ma sa'a.
وأن ليس للإنسان إلا ما سعى وأن سعيه
Lẹ́yìn owó lómi wá fẹ́ ọmọ mo ti làwọn ọmọ mo ti ní wọ níbo. Nígbà táwọn àwọn náà mo ṣe.
Tí mo ti jẹ́ mo ti.
Ọ ìdáyé. Gbogbo ẹnu mi sọ.
Gbogbo ẹnu wa bá wà sí ìdáyé.
Àgùnbánirọ̀ là ń lò.
Àbí nígbà tí mo ti jẹ́ mo ṣe ànábì òru.
Ọ ìdáyé.
Ọ̀ ìdáyé.
Mo ṣe. Gbogbo ojú òye yẹn alásàlátù.
Mùsàkáìrìà.
Ìsà ọmọ ṣe.
Alẹ́sẹ̀ pa.
Mo ṣe.
Gbọ́dọ̀ àwọn alásàlátù mọ́ra wọn.
Mo ṣe.
Wọ́n sọ àti títí ọjọ́ ìgbẹ̀rẹ̀ kan náà. Ẹnì kan wá bá àwọn ọmọ mo ṣe.
Ọmọ mo ṣe.
Nígbà tí mo ṣe wà ní òríjínà mo ṣe.
Tí mo ṣe ń bẹ́ mo ṣe.
Ń jẹ́ mo ṣe gágágá.
Ní 80s wálẹ̀.
Àbá tí a ti kọ́kọ́ jẹ́ ọmọ mo ṣe ní.
70 kùá.
Ọ̀nà.
Àpọ́nlé 70 wálẹ̀.
Ee. Wọ́n bá gbé ọlọ́wọ́ mo ṣe mo lọ́wọ́ wa mo lọ́wọ́ wa Káyé àwọn pupa ní mo ṣe.
Ṣé mo lọ wà? Àbí Ó ẹ̀mí rẹ̀ ó gùn.
lọ́wọ́ wa. Láàrin kún mọ́ náà.
Tí wọ́n pè é lọ́mọ wúrà pẹ̀lú epo àkàpapọ̀ tí kálukú tó báyìí. Tọ́mọ wúrà máa ṣe tiẹ̀, epo àkọ́ máa ṣe tiẹ̀, mo ṣe kan náà. Àmọ̀dúpẹ́ fọlọ́run. Láyé Adéwùmí máa wọlé mọ́ra bọ̀ ọkọ̀ Fátímà méjì pọ̀ ọ̀nà ti dọ́mọ̀. Káàsà.
وأن ليس للإنسان إلا ما سعى.
Allah akbar.
وأن سعيه
Àbá àbárísà ló àmì ọkọ̀ Fátímà méjì ọkọ̀ ṣé bá tún mí èyí fújò owó. Ṣé bá wọn náà bílé àlàdé arómi rẹ̀
Àbí?
nígbà náà.
Ọmọ mo ṣe sì ni.
Ọmọ Moses ni. Ọlọ́run ní ká rí ayé náà jẹ. Àwa gbénú òṣèpè tán ọrọ̀.
Alhamdulillah.
Ṣùgbọ́n níjọ́ náà lọ́hùn bó bá ṣàbúrú la ṣe ni àní lè jáde tàbá yìí.
Àní lè máa fọ́kù níta báyìí. Ìta oníṣẹ́ jáde jáde bá ti bá àmì yẹn jẹ́.
Ẹ báwọn tó ń jalè àbáwọn tó ń ṣe ìwà jàǹdùkú la ń bá ṣe nígbà yẹn a lè jáde báyìí.
Àní lè jáde báyìí.
Àwọn ẹgbẹ́ wọn ti jáde tàbí àtà ni.
Ta ni? Náà ta ni? Ẹbí ní wọ́n ṣe láti máa parí Bàbá tí kó ẹbí ní láti máa gbà á láti máa pé.
Lọ́wọ́ tó ń parí gbogbo ètò.
Ìwé nílè jáde síta báyìí.
Àìní ò lè jẹ́ irun tó bẹ́ẹ̀.
Èèyàn tó bẹ̀ kó jáde síta.
Wàhálà lẹ́sàn ìsán ìlà mọ̀nsá.
وأن ليس للإنسان إلا ما سعى.
Ọgbọ́dọ̀.
وأن سعيه
Sáwà yóò. Súnmọ̀ ìjìsáhó, súnmọ̀ ìjìsáhó.
ثم يجزاه الجزاء الأوفى وأن إلى ربك المنتهى وأنه هو أضحك
Wà lóòrùn. Súnmọ̀ ìjìsáhó jẹ̀sáhà láwùfà.
ثم يجزاه الجزاء الأوفى وأن إلى ربك المنتهى.
Ọdọ̀ tó ń gbọ́dọ̀ díẹ̀ díẹ̀. Wà á nà ó wúwà.
وأنه هو أضحك وأبكى وأنه هو أمات
Wà á yá. Súnmọ̀ ìjìsáhó jẹ̀sáhà láwùfà. A san kálukú lẹ́san tó kún rẹ́rẹ́rẹ́. Ọmọ ìyá mi ẹ máa ṣe dáadáa o. Wọ́n tí ò bá ṣe dáadáa tètè máa ṣe o. Wà ní lára bí kàlẹ́ mú ta ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo wa ń lọ o.
Lápadà sí.
Wàá náwó àjákù wà bùká ó lèmi èmi lèmi pààyàn lẹ́rìí. Èmi lèmi pààyàn lẹ́rìí. Gbogbo ọ̀dọ̀ mi ló ti wá. Ṣùgbọ́n tó bá wù ẹ́ kún tó bá ṣe àṣepamọ́ yóò sunkún o. Ẹni bá ṣe dáadáa tó pọ̀ ọmọ ọlọ́mọ lẹ́rìn tó dùn tálíkà nú yóò rẹ́rìn o. Ọ̀gbọ́n.
Ẹnbá ọmọ ọlọ́mọ lẹ́kún tó fi ayé mi ọmọ ọlọ́mọ lára yóò ló sòkó. Ẹnbá pẹ̀dá lẹ́rìí tó dùn ọmọ ọlọ́mọ nínú orúkọ rẹ̀ rèé.
Wàá náwó àmọ́ta wàháyà.
وأنه هو أمات وأحيا.
Ẹ̀já dún bẹ̀rù.
وأنه هو أمات وأحيا.
Èmi lèmi pa, èmi lèmi jí.
Ọlọ́run lọ́wọ́ tí pa ní òun náà lọ́ba tí jí ni. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ dákọ̀ òkú bẹ́ẹ̀.
Ẹ mọdún náà ti ń pa àwa yìí. Wọ́n ti ń pa àwọn náà ti pẹ́, wọ́n ti ń pa àwọn náà. Ẹ abẹ́rẹ́ ayé ló pa. Ó sì tán tó fẹ́ kú náà ni.
Ó fẹ́ kú ni.
Ó fẹ́ kú ni.
Tó bá ikú, ó lọ́wọ́ Ọlọ́run nínú ni.
Ọwọ́ Ọlọ́run ni.
Wàháyà tí ò bá ikú, Ọlọ́run fọwọ́ sí náà ni.
Ọwọ́ fọwọ́ sí ni.
Ẹ jẹ́ àgbà kádàrá.
Agbakádàrá.
Náà fi ní ẹni tí ò gba kádàrá yóò gbà kodoro.
Gba kodoro.
Ó lè jẹ́ ẹ̀kọ́ fún mi àti ẹ̀.
Ó jáwọ́ fẹ́mi àti ẹ.
Atọ́kùnrin àtobìnrin, ẹ jẹ́ àjọ máa ṣe dáadáa.
Kájọ máa ṣe rere, kájọ máa ṣe dáadáa.
Ọmọkùnrin kan jẹ́ òní kí n tó pariwo àti mi. Mo fọkọ̀ bò náà láti rí. Gbogbo ayé ló máa ń rí ní social media. Yìí máa sọ pé òun ń gbìjà ṣé Sulemana Farouk lórí social media. Èmi sì máa ń wò ó. Bí èèyàn bá ń ṣàbúrú sí mi, tí bá wò ó báyìí, tó bá yìí tọ́ọ̀ṣì máìdì mi, nǹkan sọ ń tọ̀.
Kọ́nà.
Ẹ̀dá tọ́lọ̀ ń dè mí nù.